Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o. Ọba tí ń bẹ kémi àti ó tó mọ̀ bẹ tó tún ṣe bí àgbà. Ọba tí ó mọ̀ bẹ tá ò bá sí mọ́.
Èmi mọ ohun ojú mi ti rí.
Ògo ni forúkọ rẹ lókè ọ̀run ọba.
Tí mi ti gbọ́.
A dúpẹ́ pa bẹ̀rẹ̀ oṣù yìí, a tún parí láyọ̀ àtàláfíà.
Mo mọ ohun etí.
Ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ló ṣẹlẹ̀ lóṣù October, o kò kẹ́ èmi àti ẹ.
Olùgbàlà.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Lọ́gán tó gbọ́.
Àdúrà tá a wá gbà fún ara wa lóòrọ̀ ni pé ayé mi àti ó mọ̀ létò.
Mo mọ
Kì í ṣe pé kóṣù máa parí nìkan.
Mo mọ ohun èèyàn máa
Ó láàmú fọpẹ́ fún gbogbo ìgbà.
pè wá ní.
A fẹ́ máa ṣe testimony pé Ọlọ́run nínú oṣù yìí tó mọ̀ ṣe fẹ́mi náà rèé.
Ṣùgbọ́n lọ́gán tó dé Olùgbàlà.
Agbára Ọlọ́run, ayé mi àti ó létò.
Ṣùgbọ́n lọ́gán tó dé yìí Olùgbàlà. Ayé ẹlẹ́tò.
Ọ̀gá.
Ayé tó
Yóò dá fẹ́mi àti ẹ̀, ayé mi àti ó létò.
Tí ó dé.
A ò ní bá wọn wálé ayé lásán o.
Ṣàlùfàní rẹ̀.
Èmi àti ò ní bá wọn wálé ayé lásán.
Tí kò dára tí a ti sọ sí ọlọ́gán tí ó
Gbogbo ọ̀rọ̀ tí ò dára tán ti sọ fún ọ sẹ́.
Tí ẹ̀ta ti pè ọ́.
Àwọn orúkọ rádaràda tán ti sọ wá ń gbòòrò.
Àní lọ́gán tí
Ayé wa gbọ́dọ̀ létò ní kọ́dún tó parí ni. Gbọ́dọ̀ di 2019.
Ó dé Olùgbàlà.
2018 yìí náà ni a mọ̀ pósù 2 péré ló kù nú ẹ̀.
Lọ́gán tí Jésù
Ó di dandan, ó gbọ́dọ̀ létò sẹ́.
tó.
Àwọn èèyàn rí bá ti ṣe, ìwọ náà gbọ́dọ̀ rí bá ti ṣe o, èmi gan náà gbọ́dọ̀ rí bá ti ṣe.
Bó o bá lówó lọ́wọ́.
Àwọn èèyàn rí ọ̀nà gbégbà, èmi àti ẹ náà bá wọn, a gbọ́dọ̀ rọ́nà gbégbà ní kọ́dún tó parí sẹ́.
Àgàn ló jẹ́, ṣùgbọ́n lọ́gán tí ó dé. Sọ pé lọ́gán tí ó
Ìwọ náà sọ tiẹ̀, lọ́gán tó dé lọ̀rọ̀ mi dayọ̀, ọ̀rọ̀ rẹ gbọ́dọ̀ dayọ̀ 2018 ni, a ní òní di 2019.
Lọ́gán tí ó dé Olùgbàlà.
Gbogbo tó ń bọ̀ lẹ́rù yẹ Ọlọ́run gbọ́dọ̀ sínú ọdún yìí ni.
Lọ́gán tí
Àwọn tọ́lọ́run ti gbàdúrà wọn máa fún wọn ṣàpẹẹrẹ sọ́lọ́run. Lágbájá ò lórí méjì, tàgbọ̀n sí ò lẹ́sẹ̀ mẹ́rin.
Wọ́n dẹ̀ yí orúkọ padà.
Orúkọ mi gbọ́dọ̀ yí padà sí rere sẹ́kọ́dù yìí tó parí.
Tí ó dé. Ẹni tá a pè lágàn ẹ máa sọ wípé
Ìwọ tó yẹ pọ̀ mọ́ ló ń wá ní Ọlọ́run ó ṣe, ó fonú gbóyún, ó sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n lágbára Ọlọ́run ọba.
Àní lọ́gán.
Ò ní bá wọn wálé ayé lásán o, ò ní bá wọn wálé ayé.
Ayé mi lé.
Ayé tí ò létò ò ní jẹ́ ti tiẹ̀ lágbára Ọlọ́run ọba.
Ayé mi létò. Àní
Ayé rẹ gbọ́dọ̀ létò ni.
dé Olùgbàlà.
Ìgbésí ayé rẹ gbọ́dọ̀ dára níṣẹ́.
Àní lọ́gán tí ó
Èmi ọmọ yín ní o, Emmanuel Ayọ̀délé ọmọ Ọdẹ́wálé ló ń kí yín pé a kú ojúmọ́ o.
Dé Ọlọ́run o.
Ọgán tó dé, ayé rẹ ó létò náà ọdún yìí o.
Òwúrọ̀ ọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ lọ́jọ́ àná pátápátá mo kí o, ẹ kú ewu ọmọ o, Ọlọ́run ó wò ó.
Rántí mi tí.
Ẹ̀yin tẹ́ ń ṣọjọ́ ìbí lọ́jọ́ títí òní pátápátá náà mo kí ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ayé yín tó ti létò báyìí kò ní dojúrú.
Tún ò lọ́gán.
Ìwọ náà tó fẹ́ bímọ, Ọlọ́run ó kúkú ṣe nínú ọdún yìí ni ìwọ náà ó finú ṣoyún, ó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ayé gbogbo wa ó létò.
Létò lọ.
Ọmọ yín ló ń sọ̀rọ̀, DJ Mani ní Emmanuel Ayọ̀délé Ọmọdéwálé ló ní kí yín lóòrọ̀ yìí.
Pẹ̀kan lórí.
Have a wonderful ó tó sí bí àgbà. Have a wonderful and a beautiful day.
Ayé mi létò.
Àmín. Ó Thank you, Lord Jesus, for all what you have done.
Thank you, Lord Jesus, for all that
It's your boy Emmanuel Ayọ̀délé. Ẹ ṣeun gan ni. Ó dàbọ̀.